Lẹ́yìn ọ̀rẹ́yìn, finally finally, Central Bank ti sọ̀rọ̀ o. Breaking news ni o. Wọ́n ní owó ₦200, ₦500 àti 1,000, wọ́n ní ó ti di níná. Ẹ máa náwó lọ o, ẹ máa náwó lọ, gẹ́gẹ́ bí ìdájọ́ tí ilé ẹjọ́ gíga àgbà tó fi kalẹ̀ wípé títí tí ọdún 2023 tí è parí, wípé owó yẹn kan máa ná lọ. Central Bank náà ti wá sọ̀rọ̀ o. Ṣé mọ̀ wípé kò pẹ́ yìí náà ni ààrẹ sọ̀rọ̀, ṣùgbọ́n ní bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, breaking news ni o. Central Bank ti sọ̀rọ̀ o. Wọ́n ní káràlú ó máa náwó 1,000, 500, 200, kí wọ́n máa ná lọ gẹ́gẹ́ bí ohun tí ilé ẹjọ́ àpapọ̀ tó sọ. Bó ló ṣe jẹ́, ta ló sọ̀rọ̀ ọ̀hún síta, wọ́n yànnàná ẹ̀ o bó ṣe ń lọ ni. Ìròyìn èyí tó ń tẹ̀ wá lọ́wọ́ báyìí ló ní yàjóyàjó òun láti gbọ́ wípé ilé ìfowópamọ́ àpapọ̀ ilẹ̀ wa, ìyẹn àgbà ilé ìfowópamọ́ ní Central Bank, ti sọ̀rọ̀ o. Àwọn kan ní ó bow to pressure, èbó tí ì bá wù kẹ́ ẹ sáà pé wọ́n ti ṣe kínni, wọ́n ti ní kí gbogbo aráàlú máa náwó lọ o. Wọ́n ní owó ₦200 tí wàhálà wà lórí ẹ̀ látijọ́ yìí, 500 àti 1,000 tí wọ́n ní àwọn báǹkì ò gbà, pé àwọn kan náà ò gbà. Central Bank ti sọ̀rọ̀ o. Wọ́n ní owó yẹn ó ti di níná gẹ́gẹ́ bí ohun tí ilé ẹjọ́ tó lágbára jù, gẹ́gẹ́ bí ohun tó sọ wípé owó yẹn kàn sì máa ná lọ títí tí ọdún 20. Ẹni tó jẹ́ agbẹnusọ fúnlé ìfowópamọ́ àgbà ilẹ̀ wa, alàgbà tí wọ́n porúkọ ẹ̀ ní Isa Abdulmumini, òun ló sọ̀rọ̀ yìí lálẹ́ alálẹ̀ yìí ni o. Breaking news bó ṣe ń jáde, òun náà ni mo ṣe kíni ni mò ń mú wá o, pé kẹ́yìn èèyàn wa, ká má jẹ́ kétí yín ó di, ká má jẹ́ kójú yín ó fọ́, gẹ́gẹ́ bí ìlérí wa. Wọ́n ti sọ o, wọ́n ní wọ́n ti bá bow to pressure o. Wọ́n ní ká máa gbowó lọ o. Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ nìyẹn o. Tẹ́ ẹ̀ bá gbàgbé lórí ọ̀rọ̀ ó ṣe ₦200, kò ṣe ₦200, ó ṣe ₦500, kò ṣe ₦500, ó ṣe 1,000, kò ṣe 1,000, ó ti wà láti bí ọjọ́ bíi mélòó kan, pàápàá jùlọ tó fi jẹ́ wípé ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n dá sí o, wípé ẹnu àgbà òun lóbi ti gbó o, wípé bọ́rọ̀ owó ọ̀hún ṣe jẹ́ gẹ́gẹ́ bí ohun tí ilé ẹjọ́ tó ga jù tó sọ, wípé ṣe rí ìgbésẹ̀ tí Central Bank gbé kò bófin mu, kò bófin mu, wípé gbogbo àwọn tó yẹ kán bùn gbọ́ kí wọ́n tó ṣe kíni, kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní ṣe pọ́lísì tí wọ́n ní wọ́n gbé wọ̀ ọ̀hún, wípé wọn ò bùn wọ́n gbọ́, àkókò tó yẹ kí wọ́n filẹ̀ wọn ò filẹ̀. Ẹjọ́ tí ilé ẹjọ́ tó ga jù ń tó dá nìyẹn tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ṣe é mọ̀ pé àwọn Emefiele wọ́n dákẹ́ látijọ́ yìí, wọ́n sọ nǹkan kan, tọ́pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà sì ń jìyà, tẹ́bi ń pa ọ̀pọ̀lọpọ̀. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, tẹ́ ẹ̀ bá gbàgbé, kò pẹ́ kò pẹ́ yìí náà láàrẹ Muhammadu Buhari sọ̀rọ̀ pé òun ò rán wọn ń ṣẹ́ o, pé àwọn náà ń ṣe tí dídí. Ẹ gbọ́, ṣé Emefiele tó máa ṣe tí dídí kó tó lóun fẹ́ máa dájọba òun ṣe, ṣó ní president ni àbí? Ẹ̀yin èèyàn, bó ṣe rí lára tiyín, ẹ comment o, ẹ share rẹ̀ o, kó dọ́dọ̀ àwọn èèyàn wa o. Ṣùgbọ́n ní bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Central Bank ti sọ̀rọ̀. Wọ́n ní kódà gbogbo báǹkì pátápátá, ẹ máa gba owó yìí, ẹ kó sẹ́nu ATM kó pọ̀, kó àwọn èèyàn tán bá dẹ́nu ATM kan máa rówó gbà, ẹ máa gbà lọ́wọ́ wọn, káwọn náà sì máa gbà lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin ìyá onírú, ẹ̀yin ìyá aláta, wọ́n lówó ₦200, ₦500 àti 1,000 àtijọ́ yìí, wọ́n ní kí kó ṣe kíni, kó di níná o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè Nàìjíríà tó sọ lórí ọ̀rọ̀ owó yẹn. Wọ́n ní àwọn ò tó bẹ́ẹ̀ táwọn ò ní gbọ́rọ̀ sí ilé ẹjọ́ lẹ́nu. Ṣùgbọ́n àwọn èèyàn, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn wá ń sọ wípé látijọ́ yìí ẹ wá fà àwọn aráàlú sínú ìyà, ìyà wa ń jẹ àwọn èèyàn, ebi ń pa wọ́n, ṣùgbọ́n torí pé ẹ̀yin ò láńlà sí kẹ́ ẹ tó rówó ná, ẹ̀ẹ̀kan tí ẹ wàá kí ẹ̀ látijọ́ yìí, ẹ mọ iye ẹ̀mí tó ti bọ́. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti ń sọ. Kódà bí ròyìn ṣe ń tẹ̀ wá lọ́wọ́ láìlẹ́ yìí gangan tí ń tẹ̀ wá lọ́wọ́ báyìí báyìí, làwọn èèyàn ti ń comment lóríṣiríṣi, àwọn èèyàn ti ń fẹ̀hónú wọn hàn. Kódà àwọn àjọ òṣìṣẹ́, ìyẹn NLC, àwọn náà ti sọ̀rọ̀ lálẹ́ yìí o, wípé àwọn ti fún wọn lọ́jọ́ 7 o, wípé tán bá ti ṣe tó yẹ kán ṣe láàrin ọjọ́ 7, báwọn ó da Nàìjíríà rú, ìyẹn ni pé ó shut down Nàìjíríà.
Gbogbo àwọn tó yẹ kó máa ṣiṣẹ́, àwọn tó yẹ kó máa lọ bí iṣẹ́, pé wọn ò ní lóore ọ̀fẹ́ láti lọ bí iṣẹ́. Ìgbà tí gbogbo àwọn ọ̀rọ̀ yìí ń jáde, kò tó bí ìṣẹ́jú bíi mélòó kan ní Central Bank náà bá mọ̀ sọ̀rọ̀ wípé owó 500, 1,000 àti 200, wípé kí wọ́n máa ná lọ o, pé kódà gbogbo báǹkì kí wọ́n máa ṣe kíni, kí wọ́n máa gba owó yẹn lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n bá mú owó wá. Ẹ̀yin èèyàn, bó o ló ṣe rí lára yín o? Bó o ló ṣe rí? Ẹ gbọ́, látijọ́ yìí wọ́n mọ̀ pé àwọn ò gbowó papọ̀, àwọn ó sì mọ̀ gba owó yẹn lọ náà, wọ́n á fìyà jẹ aráàlú tó báyìí. Ariwo táráàlú ń pa nìyẹn wípé ọjọ́ wo la fẹ́ bẹ́lẹ̀ yìí dà? Wọ́n ti fìyà jẹ aráàlú jù lórí owó wọn, ẹ jẹ́ kán rí gbà. Kódà àwọn míì fẹ́ máa ṣépè wípé Ọlọ́run ni ó dájọ́ o, wípé Ọlọ́run ni ó dájọ́. Èmi ní abiyamọ yìí ṣépè, ṣùgbọ́n èyí tí wọ́n wí yẹn o, kárọ̀ ò ṣe kíni, kárọ̀ ò rọ̀ mọ́. Kódà sákúlà èyí tí wọ́n fi ta tí wọ́n fi fìdí ọ̀rọ̀ múlẹ̀, wọ́n ó fi hàn ẹ̀yin èèyàn wa nísìnyí o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ rówó gbà ní báǹkì, wọ́n ní látọ̀lá lọ, ẹ máa lọ báǹkì o, ẹ lọ máa gbowó yín o, ẹ máa lọ di ATM, ẹ máa withdraw owó. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé àti jẹun àti rówó ra nǹkan tí gbogbo ẹ̀ wá dogun tá à ń fowó rówó, wọ́n ní láti ọ̀la lọ wípé ẹ bọ́ sí báǹkì, ẹ lọ máa gba owó, báǹkì ó máa gbà lọ́wọ́ yín. Bákan náà ni ẹ mọ̀ dédìí ATM, lẹ́ẹ̀mọ̀ rí owó yẹn, lẹ́ẹ̀mọ̀ rí gbà o. Ń tán fi síta nìyẹn o. Ẹ̀yin èèyàn wa, ṣé ká máa jó ká máa yọ̀ ni? Ṣùgbọ́n àwọn kan ní kì í sọ̀rọ̀ ọjọ́ lélẹ́yìí, pé wọ́n kàn mọ̀ọ́mọ̀ fìyà jẹ aráàlú ni, ẹlẹ́ẹ̀dáàlú yóò dà fún wọn. Ẹ̀yin náà, bó o ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ẹ comment, ẹ share ẹ. Breaking news bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ làwa ní ká ṣe kíni, ká mú wá. Ẹ sákúlà tí wọ́n fi ìtanu tó fi ní owó ọ̀hún ó sì legal tender ní o títí di ọjọ́ tí wọ́n sọ yẹn, ọjọ́ tó gbẹ̀yìn yẹn, ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2023. Breaking news ni bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ nìyẹn. Ẹ bá wa share ẹ̀ kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn. Ẹ àníri jù báyìí lọ, báwọn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, àtúnjó mọ́ tẹ̀ wá lọ́wọ́ bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tá a bá tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.